Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí n pé a kú déédé àsìkò yìí. Láti ìkànnì Kílárígbọ́ ni mo ti ń kàn sí yín. Orúkọ tèmi Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tá a ṣe máa ń ṣe lórí ètò yìí, a máa ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi àrà táwọn gbajúmọ̀ wa, àwọn ìlú mọ̀ọ́ká wa lágbo òṣèré tíátà ni, lágbo olórin ni, gbogbo àwọn amúlùúdùn wa pátápátá, gbogbo àrà tó ń fojoojúmọ́ dá, gbogbo ẹ̀ náà ni èmi Oyíndàmọ́lá máa ń mú wá fún yín lẹ́sẹẹsẹ lóní pẹrẹwu. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ lénìí, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ lóní pẹrẹwu, ẹ wá nǹkan fìdílé, ẹ fẹ̀yìntì, mò ń bọ̀ náà.
Àwọn tá a bí ọmọ obìnrin àtàyè, ìfẹ́ pé oríṣiríṣi, hit and run ó wà. Ẹnikẹ́ni tó bá fẹ́ fẹ́ ọmọ mi, ó máa ra káà fún mi.
Ó fẹ́ ra mọ́tò fún girlfriend ẹ̀.
Gbajúgbajà òṣèré tíátà Ibrahim Chatta ti fẹ̀hónú ẹ̀ hàn lórí ọ̀rọ̀ AMVCA eléyìí tí wọ́n ṣe kọjá yìí. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣẹlẹ̀ lórí aago ìbánisọ̀rọ̀ ni a ti gbọ́ ohùn gbajúmọ̀ òṣèré tíátà Ibrahim Chatta yìí tí ó ń sọ̀rọ̀ nípa àmì ẹ̀yẹ AMVCA yìí àti bí gbogbo ẹ̀ ṣe lọ. Gbogbo náà la mọ̀, fún àwọn tí wọ́n ń tẹ̀lé ìròyìn AMVCA náà la mọ̀ wípé Ibrahim Chatta ó jẹ́ kan lára àwọn òṣèré tó kópa nínú àwọn sinimá tí ó gba ìfàkalẹ̀ fún àmì ẹ̀yẹ yìí. Ṣùgbọ́n bó tilẹ̀ wù kó rí, a ò rí Ibrahim Chatta lára àwọn tí wọ́n ti fà kalẹ̀ gẹ́gẹ́ bí òṣèré tó kópa nínú sinimá náà. Ibrahim Chatta sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní wípé nǹkan tó tiẹ̀ wá dùn òun jù ni wípé yàtọ̀ sí wípé wọn ò tiẹ̀ fà òun kalẹ̀, òun ò jẹ́ kan lára àwọn olóṣèré tí wọ́n fà kalẹ̀, pé ìyẹn ò tiẹ̀ bí òun nú, torí pé òun mọ̀ pé àtòun àtàwọn akẹgbẹ́ òun làwọn ń ṣiṣẹ́ takuntakun. Kò dẹ̀ lè ṣeé ṣe kó jẹ́ pé gbogbo àwọn náà ni ó máa gba àmì ẹ̀yẹ yìí lásìkò kan náà. Èyí tí wọ́n bá rí pé ó da jù níwájú wọn, òun náà ni wọ́n máa fún ní àmì ẹ̀yẹ yìí. Eléyìí gangan kọ́ ni ìṣòro òun. Ó ní nǹkan tó jẹ́ ìṣòro òun jù ni pé wọn ò tiẹ̀ fìwé pè òun síbi ayẹyẹ yìí rárá. Tó bá tiẹ̀ wá jẹ́ pé wọ́n wò pé bóyá iṣẹ́ òun ò tíì dá tó láti lè gba ìfàkalẹ̀ fún àmì ẹ̀yẹ, òun rí i pé níbi tóun bá ṣẹ́ dé yìí, ó yẹ kó lè fi ìwé pè òun gẹ́gẹ́ bó ṣe fi ìwé pè àwọn akẹgbẹ́ òun kan tóun rí. Kódà àwọn ìtọ́ tiẹ̀ jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, táwọn náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré tíátà yìí gan-an, tó jẹ́ pé àwọn tán bá òun lẹ́nu ìdí iṣẹ́ yìí, òun rí wọn lọ́lọ́kan òjọ̀kan níbi àmì ẹ̀yẹ yìí tó ń pààrọ̀ aṣọ tí wọ́n dẹ̀ jọ ń bá wọn ṣe ayẹyẹ yìí. Báwo ló ṣe wá jẹ́ tó jẹ́ pé òun ò tiẹ̀ rí kọ́ tiẹ̀ fìwé pe òun rárá rárá? Ẹ̀yin èèyàn mi, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Torí èmi lérò pé àtàbá ní ká máa ka àwọn gbáǹkọ́gbò òṣèré tíátà tí wọ́n mọṣẹ́ yìí dójú àmì, ká tó ka méní, ká tó ka méjì, a máa ka Ibrahim Chatta mọ́ wọn. Mo lérò pé òdodo wà ní ọ̀rọ̀ tó sọ. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo wọn kọ́ ló máa gba àmì ẹ̀yẹ yìí lásìkò kan náà, ẹ kò sí nǹkan tó burú tí wọ́n bá fìwé pè òun náà pé a rí ẹ o, àríṣẹ́ tó ń ṣe o, a fi tọ̀wọ̀tọ̀wọ̀ a fi pè é kíwọ náà kó wá síbi ayẹyẹ yìí. Àbí lẹ́yìn èèyàn mi rí sí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká máa mọ̀ nínú comment section. Ẹ dẹ̀ lè pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lójú àwòrán.
Bọ̀dá mi, ní ìsìn kẹ́tọ́ di pé mo pè yín, gbogbo ọmọ Nàìjíríà aṣọ kínní kan a ní kí ló dé tó jẹ́ pé àmì ẹ̀yẹ Nàìjíríà ní ìsìn wọn ì sábà nominate yín, àbẹ́yìn lè fẹ́ nominate yín fámì ẹ̀yẹ ni?
Ọ̀rọ̀ tó kò yé mi náà.
Ẹ fẹ́ lọ bẹ̀.
Ṣùgbọ́n ẹ nínú kì í ṣe pé mi fẹ́ lọ bẹ̀. Mi understand the reason tí máa fi energy ṣiṣẹ́ mi tó bẹ́ẹ̀ yẹn. Kí ni dẹ̀ kò ń ṣe pé wọn, in fact, wọn àì nominate mi àbí àìfọ̀míláwọ̀dù kò bí mi nù o. Ìdí ni pé kò sí bó ṣe rò pé òun ṣiṣẹ́ tó, àwọn akẹgbẹ́ rẹ̀ náà ń ṣiṣẹ́. I understand, so wọ́n láti mú ẹni tó bá dáa jù lọ́dún kan ni. So ìyẹn kọ́ ni ìṣòro mi. Ìṣòro mi gangan ni pé ǹjẹ́ àbùkù wọn kì í invite mi gan. Wọn kì í invite mi, so ìyẹn dàbí ọ̀tẹ̀ lójú mi. Wọn kì í invite mi. Ẹ mọ̀ pé ẹ ń sìn báyìí, wọ́n lè ní category, a máa mú Gbẹ̀ngà Oyàtọ̀, a máa mú Lateef Adédìméjì, a máa mú Múyìwá Adémọ́lá, a máa mú, ṣùgbọ́n yẹ kí n gba invitation.
Kan sọ fún yín.
Kí n gba invite, ẹ kí n gba invite wá síbẹ̀ gẹ́gẹ́ bí wọ́n etí ẹ pè mí. Ẹ mọ̀ pé wọ́n rò pé àbí iṣẹ́ mi náà ni ò tí ì dáa tó bẹ́ẹ̀ ni. Wọ́n á rí àwọn younger colleagues mi In fact, àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ náà, wọ́n máa wà ń bẹ̀, máa rí táwọn èèyàn lọ wọṣọ, wọ́n ti ránṣọ wọ̀. Wọ́n gbà wọ́n yẹ tí ẹ invite, wọ́n ti invite.
Àwọn ohun ti wà prepared lẹ́ẹ̀kan tó lọ ọbẹ̀. Bọ̀dá mi, ṣe wá mọ ohun tó ṣẹlẹ̀? Bí wọn ò bá invite yín, gbogbo ọmọ Nàìjíríà.
Oscar, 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 mo ń lọ sọ́scar inshallah.
Lágbára Ọlọ́run.
Tó jáde láyé. Tó mi fẹ́ kí award kankan kó disturb skill mi àbí iṣẹ́ mi ṣíṣe, torí tẹ́ bá ti fọkàn sí pé mi ìgbà award, mi ìgbà award, a máa mú rẹ̀ èèyàn. Mi ò sì fẹ́ kó rẹ̀ mí. Oscar gangan target mi, inshallah.
Lágbára Ọlọ́run. Ẹ̀yin èèyàn, ṣe ti gbọ́ báyìí? Oscar gangan òun ni target Ibrahim Chatta ọ̀nà ń sọ. Ẹ sì bá wọn sàmí sí pé lágbára Ọlọ́run ẹ gbà á.
So compatriots, Nigeria's call obey to serve our fatherland.
Gbajúmọ̀ òṣèré tíátà Tóyìn Abraham Ajéwọlé tí kọ àtẹ̀ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè tuntun tí ìlú dìbò yàn, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé kí ààrẹ orílẹ̀-èdè Bọ́lá Ahmed Tinubu kó rí dájú wípé gbogbo àṣìṣe tí àwọn ààrẹ tó wà ńbẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ṣe, kí wọ́n rí dájú pé àwọn náà ò tún ṣe irú àwọn àṣìṣe báyìí, kí wọ́n dẹ̀ rí dájú pé gbogbo nǹkan tí aráàlú ń fẹ́ pátá òun náà nìkan ṣe, kán múra síṣẹ́ láti lè rí pé wọ́n ṣe ohun gbogbo fún ìtẹ̀síwájú gbogbo ọmọ Nàìjíríà. Gbogbo wa náà la mọ oríṣiríṣi ọ̀rọ̀ tó jáde nígbà tí òṣèrébìnrin Tóyìn Abraham tó jáde láti fi ìfẹ̀yìntì ẹ̀ hàn nípa Bọ́lá Ahmed Tinubu. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, igbá kan àwo kan, àwọn tán bu léèbú bu léèbú, àwọn tán sọ̀rọ̀ sí sọ̀rọ̀ sí, àwọn tí wọ́n tiẹ̀ tún tẹ̀síwájú láti lè rí pé ọrọ̀ ajé ẹ̀ ó ní ìfàsẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Àwọn yẹn náà ṣe tiwọn, ṣùgbọ́n òṣèrébìnrin yìí dúró digbidigbí nínú nǹkan tí ó nígbàgbọ́ lé lórí. Látàrí ìdí èyí náà ni wọ́n dẹ̀ ṣe ń sọ wípé kí nísìnyí tí Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti gorí àpèrè náà, kí wọ́n rí dájú pé wọ́n ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ fún gbogbo ọmọ Nàìjíríà.
Serve our father's land with love and strength and faith. The labor of our heroes past shall never be in vain.
You have cooked finish?
I'm almost done, just a few more minutes.
Ah, e remain your own time to cook now, everything e dey delay. Ah, you put your food in the kitchen alone. They will thief it, join the business people.
Don't worry, Amina is in the kitchen. I told her to watch over it.
Okay.
Besides, you are not eating now.
Concoction?
Yes.
I no stop.
I don't have money to prepare another delicacy.
Ah, well, if that one, money don come. If I go now, I price it, I coming back, I sing it, then I go, I come, shopping straight. Correct shopping.
Really?
Correct. These cubicles, you sing it. Toya baby.
Ìlúmọ̀ọ́ká òṣèré tíátà Juliana Olóyèdè ti jáde lórí ẹ̀rọ ayélujára báyìí láti tọrọ àforíjì lọ́wọ́ òṣèrébìnrin Fúnkẹ́ Akíndélé látàrí yánpọnyánrin tó ṣẹlẹ̀ láàrin wọn ní ìgbà díẹ̀ sẹ́yìn, látàrí pé iṣẹ́ tí wọ́n jọ ń ṣe. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé Juliana wà lára àwọn òṣèré tí wọ́n kópa nínú sinimá àgbéléwò tí Fúnkẹ́ Akíndélé ṣe lọ́wọ́ nígbà náà, Jenifa's Diary. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn ó jọ mọ́ ọ̀rọ̀ owó iṣẹ́, owó tán fún mi kò tó iṣẹ́ tí mò ń ṣe, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, bóyá owó yẹn ò tẹ́ ẹ lọ́rùn àbí nǹkan kan tó dẹ̀ fa ìjà tó fi di wípé Juliana Olóyèdè ó kúrò nínú iṣẹ́ náà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ni ọmọbìnrin yìí bóyá ó ti wá jókòó, òun náà ti ro àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, ó rò pé òun lẹ́tọ̀ọ́ láti tọrọ àforíjì, torí pé gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe, ó máa ń láwọn èèyàn téèyàn bá níwájú. Ọjọ́ téèyàn bá dẹ̀ ga náà kọ́ ni èèyàn kan ọ̀run, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin èèyàn wa? Mo lérò pé ọmọbìnrin Juliana yìí, òun náà ti jókòó, ó ti ro àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ yìí, torí nínú ọ̀rọ̀ tó sọ lórí ayélujára, ó sọ pé ó dàbí pé nígbà náà tọ́rọ̀ ṣẹlẹ̀, òun ò tí ì gbọ́n tó, òun ò tí ì ní ọgbọ́n àti òye tó nípa bí wọ́n ṣe ń ṣe nǹkan nínú agbo òṣèré tíátà. Pàápàá jùlọ, ó tún tẹ̀síwájú náà rẹ̀ pé àwọn tóun ní láyìíká ní àsìkò náà tí wọ́n fún òun ní àmọ̀ràn Nínú àmọ̀ràn tí wọ́n fún òun, ó fi hàn pé nínú àmọ̀ràn tó gbà, òun náà ni ó fà á tí ó fi irú ìwà tó hù tí ìjà fi dé láàárín òun àti Fúnkẹ́ Akíndélé. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti tọrọ àforíjì. Fúnkẹ́ Akíndélé náà dẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí lórí ayélujára náà ló ti sọ̀rọ̀ pé ẹ kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Wọ́n ní tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Nǹkan tí mo fẹ́ ká mú jáde nínú ọ̀rọ̀ yìí ni wípé gẹ́gẹ́ bí èèyàn níbi iṣẹ́ tá a bá ń ṣe, a ní láti máa ní sùúrù torí àwọn tá a bá níwájú, ó ní ọdún táwọn náà ti kì sínú iṣẹ́ náà tí wọ́n ti ń ṣiṣẹ́ náà bọ̀ kó tó di pé èèyàn náà débẹ̀ téèyàn bá wọn lẹ́nu ẹ̀. Èèyàn wá nírò pé àwọn téèyàn ti bá tó ti ń ṣiṣẹ́ yìí ti pẹ́ àbí tí wọ́n ti ní nǹkan kankan tí wọ́n ti là kọjá lórí iṣẹ́ yìí, bákan náà èèyàn fẹ́ máa dúró bá wọn figagbága. Irú eléyìí kò ń ṣe nǹkan tí ó dáa tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bákan náà ni oríṣiríṣi àmọ̀ràn làwọn èèyàn máa ń fúnyàn tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀. Wọ́n ní tó bá kọwájú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ nìkan kó tèrò ààrẹ ẹ̀ pa. Táwọn èèyàn bá fún wa lámọ̀ràn, ẹ jẹ́ ká jókòó, ká yọ àwọn ìmọ̀ràn yẹn níkọ̀ọ̀kan, ká wò èyí tó máa wúlò fún wa ń bẹ̀, eléyìí tí ò ní ṣì wá lọ́nà, òun náà ni ká máa mú lò.
What? Toyo! Ìyẹn I put the Dolapo. My Dolapo, where it is?
What is Dolapo?
Joy light. It's with you.
Dollars. You have dollars in this room?
Yeah.
Where did you get it from?
We'll leave that story for the guys. It with you?
No.
You know saw the Dolapo?
I didn't see it.
Tẹ̀lé marriage, Ọlọ́run á ṣe fún ẹ.
Gbajúmọ̀ òṣèré tíátà Dàmọ́lá Ọlátúnjí àti Bùkọ́lá Arúgbá, tóun náà jẹ́ òṣèré tíátà, ti pínyà báyìí. Ọ̀rọ̀ tí ń lọ lórí ẹ̀ náà fún ìgbà díẹ̀ sẹ́yìn. Awuyewuye tá a ti ń gbọ́ lábẹ́lẹ̀ pé wọ́n mi sí omi ò tó ń ṣẹlẹ̀ láàárín wọn, bóyá wọ́n fira wọn lẹ̀, bóyá wọn ò fira wọn lẹ̀. Àtẹ̀jáde kan la rí lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí tó fìdí ẹ̀ múlẹ̀ wípé oníkálukú wọn ti lọ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn méjì wọ́n ń ṣe lọ́kọ láya ní ọ̀nà títí òfin, ṣùgbọ́n wọ́n ti bímọ fúnra wọn. Gbogbo náà la mọ̀ wípé wọ́n ní ìbejì tó wà láàárín wọn. Àwọn agbẹjọ́rò ọmọbìnrin Bùkọ́lá yìí náà ni wọ́n kọ àtẹ̀jáde yìí síta kí gbogbo èèyàn lè mọ̀ wípé kò sí nǹkan kan láàárín àwọn méjèèjì mọ́, bó tilẹ̀ jẹ́ wípé àwọn méjèèjì náà ni wọ́n ti gbà láti máa ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí òbí lórí àwọn ọmọ wọn. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí ayélujára tí àwọn èèyàn dẹ̀ ti ń dá sí i lọ́tùn lósì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìlú mọ̀ọ́ká náà ni àwọn méjèèjì yìí, kò dẹ̀ sí ni àwọn olólùfẹ́ wọn lọ́tùn lósì, wọ́n á ní nǹkan kan àbí méjì tí wọ́n máa rí sọ nípa ẹ̀. Àwọn èèyàn sọ̀rọ̀ lóríṣiríṣi. Àwọn èèyàn ní pé téèyàn bá ti ń ṣe nǹkan, téèyàn ń fà á, téèyàn ń fà á síwájú, téèyàn ń fà á sẹ́yìn, téèyàn rí pé kò bọ́ sójú ọwọ́, ó sàn kó ní kálukú máa bá tiẹ̀ lọ kó tó di pé á di nǹkan tí ó máa di wàhálà tí apá àwọn èèyàn ní ká mọ́. Bákan náà làwọn èèyàn náà tún sọ wípé ọmọbìnrin Bùkọ́lá yìí gan, pàṣán tá a fi nà ìyáálé, òun náà ló padà wá ba ìyàwó báyìí, torí pé àsìkò tí ó bímọ fún ọmọkùnrin Dàmọ́lá Ọlátúnjì yìí, ọmọkùnrin náà jẹ́ ọkọ fún obìnrin mìíràn. Ẹ̀yin èèyàn mi, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí àti gbogbo èyí tá a ti mẹ́nubà látàárọ̀? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Bákan náà, ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ̀ ń wò lójú àwòrán yìí láti lè bá wa sọ̀rọ̀.
Ti wà expectant. Their expectation is very high concerning my wedding.
Ibọ̀ ẹyẹ ṣòro mọ̀gá ẹlẹ́yẹ ti dé.
Igúnnugún awo àràkáyé.
Ẹyẹ ṣòro mọ̀gá.
Àgbà òṣèré tíátà Bámidélé Ọláyínká tí gbogbo wa mọ̀ sí Ìyá Gbóǹkọ́, wọ́n ti fẹ̀hónú hàn sáwọn ọmọ Nàìjíríà báyìí o. Wọ́n ní káwọn ọmọ Nàìjíríà kọ́ wà wọ́n, ṣé kò tí ì tó àsìkò káwọn náà ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan àbí méjì? Nínú fọ́nrán kan tí wọ́n fi sórí ayélujára láìpẹ́ yìí la rí òṣèrébìnrin àgbà Ìyá Gbóǹkan tí a tún mọ̀ sí Ọláyínká Bámidélé tí wọ́n ń sọ̀rọ̀ pé ẹ̀yin olólùfẹ́ mi, ẹ wá, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ ohun tí mo fẹ́ sọ. Mo ti wà nídìí iṣẹ́ tíátà yìí, ó ti ṣe díẹ̀ náà. Ó yẹ kẹ́yìn náà kẹ́ tiẹ̀ lè ṣe mí láàánú, ẹ ṣe mí lóore. Mi ò fẹ́ máa fẹsẹ̀ rìn káàkiri mọ́, kó má dìgbà tó jẹ́ pé tí n bá dàgbà tí mo rebi táwọn àgbà ń rè lẹ máa fi màálù ránṣẹ́ fún ìsìnkú mi. Ẹni tó bá fi màálù ránṣẹ́, tẹ́ bá fi màálù ránṣẹ́ tẹ̀sí, ó máa kán ní o.
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ àwàdà, ṣùgbọ́n nínú àwàdà yìí, òótọ́ ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo wa náà la mọ iṣẹ́ takuntakun tí Ìyá Gbọ̀ǹkan ṣe lágbo òṣèré tíátà ti Yorùbá. Ṣó wá yẹ kí àwọn èèyàn gbóríyìn fún àbí kò yẹ? Ẹ̀yin èèyàn wa nílé, ẹ bá wa dá sọ́rọ̀ yìí. Àwọn èèyàn náà lórí ayélujára ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí lóníranran. Àwọn èèyàn sọ pé lóòótọ́ lóòótọ́, òótọ́ ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ tí màmá sọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá lè ṣèrànlọ́wọ́ fún màmá, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Ẹ bá wa wá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan kẹ́ gbé sí màmá nídìí, kó máa yọ́pì, kó máa gbádùn ayé wọn lọ.
Onídúró wa ẹ ṣé o. Onídúró wa ẹ ṣé o. Tó bá ṣe nìyàn ló dúró ní láti máa sọ̀rọ̀. Tó bá ṣe nìyàn ló dúró ní wá ti sá lọ. Tó bá jẹ́ nìyàn ló dúró ní wá ti máa ṣèrègùn. Onídúró wa ẹ ṣé.
Receptionist nínú ọ̀rọ̀ ẹjọ́ Hilton Hotel tí ó ṣẹlẹ̀ nílùú Ilé-Ifẹ̀, òun náà ti fara gbá ọdún 2 ẹ̀wọ̀n gbáko báyìí. Ẹ jẹ́ kí n dá yín padà sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí nípa ọ̀rọ̀ ọmọléèwé OAU Timothy Adégòkè tí ó kú sí ilé ìtura Hilton Hotel ní ọdún 2021. Látìgbà náà ni ìgbẹ́jọ́ ti ń lọ lórí ọ̀rọ̀ yìí kó tó di wípé ìwádìí fi hàn wípé ẹni tó ní ilé ìtura yìí, Rahman Adédoyin, ó lọ́wọ́ nínú ikú ọmọkùnrin yìí tó kú sí ilé ìtura ẹ̀. Látìgbà náà ló ti ń fa ọ̀rọ̀ yẹn lọ síwájú lọ sẹ́yìn ní ilé ẹjọ́ kó tó di wípé adájọ́ àgbà ní ilé ẹjọ́ ní Òṣogbo náà wá dájọ́ wípé pẹ̀lú gbogbo ẹ̀rí tó fi dájú tó wà níwájú àwọn, wọ́n ti dá ẹjọ́ ikú nípa yíyẹgi fún Rahman Adédoyin àti àwọn mẹ́ta mìíràn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ẹ̀ ní ilé ìtura yìí látàrí ẹ̀sùn tó fi kàn wọ́n pé ẹ̀sùn ìpànìyàn àti gbígbìmọ̀pọ̀ láti pa ènìyàn. Ẹ̀yin èèyàn mi, ẹ wá rí báyìí pé kò sí nǹkan téèyàn ṣe láyé yìí téèyàn ní kẹsàn-án. Gbogbo nǹkan téèyàn bá gbìn pátápátá, òun náà lèèyàn máa ká. Ẹ wá jẹ́ ká ṣe rere bí? Ẹ jẹ́ ká ṣe rere torí pé ẹni tó bá ṣèkà, ó di dandan kóun náà kẹsàn-án ìka ẹ̀. Lẹ́yìn ìgbẹ́jọ́ yìí tí wọ́n ti dá ẹjọ́ fún Rahman Adédoyin àti àwọn mẹ́ta mìíràn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ẹ̀ ní ilé ìtura yìí náà ni wọ́n tún dá ẹjọ́ ẹ̀wọ̀n ọdún 2 fún receptionist eléyìí tó jẹ́ wípé òun gangan ni ọmọkùnrin Timothy Adégòkè yìí bá ní alẹ́ ọjọ́ tó wọnú ilé ìtura náà. Ọmọbìnrin yìí ló gba owó lọ́wọ́ Timothy Adégòkè eléyìí tó gbà sí àkáǹtì tiẹ̀ gangan tí ò ń ṣe àkáǹtì ilé iṣẹ́, nítorí pé kí wọ́n má bàa wá owó náà dénú àkáǹtì ilé iṣẹ́. Nígbà tí àwọn èèyàn, àwọn mọ̀lẹ́bí ọmọkùnrin Timothy tí wọ́n tún dé tí wọ́n rí ọmọ wọn tí wọ́n wá dé ilé ìtura yìí, ọmọbìnrin yìí tún sọ wípé òun ò rí ẹni tó jọ Timothy. Ṣe wá rí báyìí pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro. Ẹ bó tiẹ̀ jẹ́ pé òun gangan kọ́ ló ṣe ikú pa ọmọkùnrin yìí, òun náà lọ́wọ́ ń bẹ̀ torí pé òun náà bá wọn dọwọ́ pọ̀ láti lè rí wípé ikú ọmọkùnrin ọ̀hún kò wáyé. Lórí ọ̀rọ̀ yìí náà ni oníròyìn Hamzat Oríyọmí náà ti jáde lórí ayélujára láti wá sọ wípé ẹ wá rí báyìí, kò wá tán bí gbogbo ẹni tó bá ń ṣèkà, dandan ni kí wọ́n gba èrè ìka wọn. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní lẹ́yìn ìgbẹ́jọ́ eléyìí tí wọ́n ti fún Adédoyin àti àwọn amòòkùnṣìkà ẹ̀ tó kù yìí, òun ti ń gbọ́ wúnúwúnú pé wọ́n fẹ́ bá ilé-ẹjọ́ náà lọ síwájú láti lọ appeal. Ó wá fi ń dá àwọn èèyàn lójú wípé bó tiẹ̀ jẹ́ pé wọ́n gbìyànjú láti lọ appeal, àwọn yóò tún bá wọn débẹ̀. Àwọn máa rí wípé dandan ní dájúdájú náà ni wọ́n gba ìdájọ́ eléyìí tó tọ́ sí wọn. Ó tún sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé gbogbo àwọn tó bá ń lépa òun látàrí bóun ṣe dúró ti àwọn ẹbí Adégòkè láti lè rí pé wọ́n gba ìdájọ́ eléyìí tó péye, wípé kí Ọlọ́run ọba kó dájọ́ fún wọn.
Ẹgbẹ́ ó tó má ó tó
má sunkún mọ́.
Ó tó má sunkún mọ́. Má sunkún mọ́. Ó tó wọ́n lójú dàmí sọ́wọ́ ẹ̀rẹ́ ẹ̀dá ìgbàlá kígbe márùn.
Yẹ̀yẹ́ máa dùn yẹn.
Wọ́n ní tí àwọn lọ́ọ̀yà rẹ̀ bẹ́ẹ̀ tẹ̀. Wọ́n sọ fún pé àwọn fẹ́ lọ sí appeal court nìyẹn. Bẹ́ẹ̀ bá lọ, àtúnjọ lọ ni.
Bẹ́ẹ̀ni, wọ́n tún jẹ̀bi wọ̀ ni.
Ẹ tún jẹ̀bi, wọ́n fọ́lọ́ yín bábà tó bàbà. Wọ́n á fọ́lọ́ Adédoyin tá a fi kéde pé ilé ló lọ.
Kò ní ju báyìí lọ lórí ètò Bó Ṣe ń Lọ lénìí. Mo lérò pé gbádùn ẹ̀ bóyìnbó ṣe ń gbádùn tíì. Ẹ má gbàgbé, orúkọ tèmi ní Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó sweet, ọmọ tó ṣàtàṣàtà. Tẹ́ bá fẹ́ tẹ̀lé mi, ẹ lè tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Ẹ má dẹ̀ gbàgbé pé ní iléeṣẹ́ wa ní Kílárí Gbọ́, à ń ṣe àkálẹ̀ ètò ilé ètò múnádóko tó yanrantí. Bóyá ẹ fẹ́ ṣayẹyẹ ọjọ́ ìbí, ìgbéyàwó, conference, symposium oríṣiríṣi, tẹ nílò àkálẹ̀ ètò, ẹ pè wá ká wá bá yín dá sí i. Bákan náà ni gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà, tẹ́ nílò ìpolówó ọjà ilé ètò múnádóko, ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa. Ẹ pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí ká bá yín ṣe ìpolówó ọjà eléyìí tó ta sánsán. Kò ní jù báyìí lọ gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó dàbọ̀.